من الله نطلب له ولنا وللمسلمين مهلهلا له ولنا وللمسلمين مهلهلا.
Allahu akbar.
بسم الله قل هو الله.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Àmín. Àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín ya Allah.
آمين.
Gbogbo àwa ọmọ Ìgbòho,
Wọ́n ní ká dáhùn báwọn ṣe wí òní gbogbo ọmọ Ìgbòho.
gbogbo àwa àjòjì nínú ìlú Ìgbòho,
Wọ́n ní gbogbo àwa àlejò táwa lúgbòho káwa náà dáhùn pé naam.
tá à ń sì ń jẹ àsìkí inú ìlú Ìgbòho. Gbogbo wa pátápátá, ẹ kú àsẹ̀yìndè,
الله أكبر.
ẹ kú sùúrù. Bó ti ṣe wu Ọlọ́run ló ti ṣe tó nǹkan ẹ̀. Nígbà tí Ọlọ́run ọba ń pín tó ń kálukú ó lò láyé, ẹnìkan nínú wa ò sí ńbẹ̀. Èyí tọ́lọ́run ń kọ lé lérí náà ló ṣẹ̀wọ̀n.
الله
Ọlọ́run o,
الله.
ìwọ lọba, ìwọ lolùdáni, ìwọ ni ọba aláforíjì, ìwọ lọba oníkẹ́,
Ọlọ́run ọba o, ìwọ lọ́ba oníkẹ́ẹ́,
ìwọ lọba aláforíjì.
èrè Ọlọ́run sì ni ọba aláforíjì.
Ẹrú rẹ ni,
Ẹrú rẹ ni,
ìwọ ló dá.
èrè Ọlọ́run náà ló sì dá.
Èyí tí ó lò láyé,
Bàbá níyì tí ó lò láyé,
ó ti lò ó kọjá.
wọ́n ní wọ́n ti lò ó kọjá.
Bó ti ṣe ṣe dáadáa,
Wọ́n ní bí wọ́n ṣe ṣe dáadáa,
bẹ́ẹ̀ náà nìkan yòókù náà.
wọ́n ní bẹ́ẹ̀ náà sì nìkan yòókù náà.
Kò sẹ́ni tó lè mérí bọ́nú méjèèjì.
Wọ́n ní kò sí ẹnìkan tó lè mérí bọ́ nínú méjèèjì.
Ká wora wa wò.
Bàbá ní ká wọra wa wò.
Béèyàn bá gun ẹṣin,
Wọ́n ní bí èèyàn bá gun ẹṣin, wọ́n ní ó fẹ́ ó kọ̀, wọ́n ní yóò so ìpàkọ́, ọrùn rẹ̀ ó sì mì.
ó fẹ́ ó kọ̀, ọrùn rẹ̀ ó mì. Àṣẹ ìtàní ń bá gbogbo wa rìn,
Wọ́n ní èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé òní kò sẹ́nìkan tí ò máa bá rìn.
àfi kọ́lọ́hun ó yọ wá lọ́wọ́ wọn.
Wọ́n ní àyàfi kí Ọlọ́run kó kó wa yọ lọ́wọ́ rẹ̀.
Mo bá gbogbo àwa ọmọ ìlú Ìgbòho, mo bá wa dúpẹ́.
Àwọn bàbá wa Aláàjì àgbà, wọ́n ní àwọn bá gbogbo àwa tí à ń jẹ́ ọmọ ìlú Ìgbòho, àwọn bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ká sọ pé alhamdulillah.
الحمد لله.
Ìdí ọpẹ́ tí mo bá yín dú ni wípé Ọlọ́run ò fi ikú rẹ̀ dààmú yín.
Wọ́n ní ọpẹ́ tí àwọn ń bá wa dá, òun náà ní wípé ikú àwọn Aláàjì wa Muhammad Jami Ọlábísí, Ọlọ́run ò fi dààmú wa nílùú Ìgbòho.
Wọ́n máa dé lókùnkùn, ó máa gbé lọ ilé aláwọ̀ wọn tí wọ́n máa wo wèrè.
Wọ́n ní wọn máa dè wọ́n lókùn kí wọ́n máa dì wọ́n káàkiri pé ẹ bá wa tọ́jú rẹ̀ ń bì yìí, ẹ bá wa tọ́jú rẹ̀ ń bì yìí láì dáa. Wọ́n ní ìhun náà ọpẹ́ ló já sí.
الحمد لله.
Àbí ká wá sọ pé àìsàn kan ló gbèdè tó ń kálukú wá ń sọ pé ó mọ̀ ṣe.
Wọ́n ní kèye ṣe wípé àìsàn kan ló mú wọn tí ń kálukú ti náwó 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 tó ti wá sú wa táàtù fi máa wá tọrọ kú fún wọn. Wọ́n ní ìhun náà tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bí àwa ti ṣe mọ̀ ọ́ sí
Àwọn bàbá wa Aláàjì àgbà láti ìlú Ìlọrin, wọ́n ní bí àwọn ṣe mọ̀ wọ́n sí,
kò papọ̀ mọ́ tó ń kálukú.
wọ́n ní àwọn lè sọ wípé ó yàtọ̀ sí bí ń kálukú ṣe mọ̀ wọ́n sí.
Ìfẹ́ bó ti ṣe rí,
Wọ́n ní ìfẹ́ bí wọ́n ṣe rí,
òun ló gbé wa débí.
wọ́n lòun náà ló gbé àwọn náà débì.
Ó bá àwọn ẹni Ọlọ́run dún ní púpọ̀.
Wọ́n ní wọ́n bá àwọn ẹni Ọlọ́run sábà púpọ̀, wọ́n dún mọ́ wọn púpọ̀, wọ́n bá wọn lò púpọ̀.
Ìjókòó tá a jókòó yìí,
Wọ́n ní ìjókòó tí a jókòó yìí,
ó tiẹ̀ ti fi hàn wípé inú ìkẹ́ Ọlọ́run ló wà.
wọ́n ní kò ní ìdí ká máa dààmú. Ó ti fi hàn bí Alhaji wa Muhammad Jami Ọlábísí bí wọ́n ṣe wà Wípé inú kí Ọlọ́run ọba ni wọ́n wà.
Àáfàá wa tó ṣe rọ́ ìdù.
Wọ́n ní àwọn àfáà wa tí wọ́n ń darí ètò yìí, kàlífà wa tèmi á dára.
Wọ́n mọ̀ rí ọ̀rọ̀ náà gbé kalẹ̀ o.
Wọ́n ní ẹ mà rí ọ̀rọ̀ náà gbé kalẹ̀.
Ẹ ya bùtùlù.
Wọ́n ní ẹ ya bùtùlù aláìmoore.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ Alhaji Jamiu tán.
Wọ́n ní nígbà tí ẹ ń sọ̀rọ̀ olóògbé tó papòdà sọ́dọ̀ Ọlọ́run Alhaji wa Muhammad Jami Adébísí.
Ẹ wá sọ
Ọlábísí.
Ẹ wá tún sọ̀rọ̀ nípa ìlú.
Wọ́n ní ẹ tún wá sọ̀rọ̀ nípa ìlú.
Kọ́lọ́hún ó fi ìlú lọ́kàn balẹ̀.
Wípé kí Ọlọ́run mọ́sà fi ìlú wa yìí, ìlú Ìgbòho lọ́kàn balẹ̀.
Kọ́lọ́hún má sọ ìlú náà dòkun.
Kí Ọlọ́run dákun ìlú wa ìlú Ìgbòho kọ́lọ́ má sọ di òkun láéláé.
Inú mọ́lẹ̀.
Wọ́n ní lù mọ́lẹ̀.
Lọ́lọ́run ti mú kan lọ́hùn.
Wọ́n lòun náà lọ́lọ́run ti mú kan lọ nì.
Àmẹ́gbẹ̀rún rẹ̀ kù.
Wọ́n ní àmọ́ ẹgbẹ̀rún rẹ̀ ó kù fún wa nílùú Ìgbòho.
Ọlọ́run ó tanná wọn.
Wọ́n ní Ọlọ́run àbíọ́ mọ́sàbá wa tàmọ́lẹ̀ tiwọn náà sí dáadáa. Kásì lè máa ṣe dáadáa náà fún ìlú náà.
Àmín.
Àdúà.
Àwọn bàbá ní àdúà
tó yẹ ká ṣe fún.
Wọ́n ní tó yẹ ká ṣe fún wọn.
A ti ṣèyí tó kàn wá nílé.
Wọ́n ní a ti ṣe àkànṣe rẹ̀ níyì tó kàn wá dáadáa nílé ká tó kú o.
Àmọ́ ń bí yìí náà.
Wọ́n ní àmọ́ níbí yìí tá a wà yìí náà.
A ṣe tiẹ̀ náà.
Wọ́n ní à ń ṣe tiwọn náà.
Kọ́lọ́hún wá dákun kó gbà fún wa bá a ti fẹ́.
Wọ́n ní kí Ọlọ́run mọ́sà dákun mọ́sà gbájú bá a bá ṣe ṣe lọ.
A fi àwọn wàlíyé Ọlọ́run.
Wọ́n ní a fi àwọn ẹni Ọlọ́run wàlíyé Ọlọ́run.
Tí wọ́n ti lọ.
Wọ́n ní tí wọ́n ti lọ.
A fi wọ́n bẹ Ọlọ́run.
A fi wọ́n bí Ọlọ́run.
Dákun má fìyà jẹ.
Dákun Ọlọ́run mọ́sà bá wa mójúkú fún wọn, má fìyà jẹ wọ́n.
Má jẹ́ wọn ó má ya sàárè.
Wọ́n ní ìyà sàárè dákun Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀.
Òpin téèyàn máa wá láyé.
Wọ́n ní téèyàn máa ń wá láyé.
Òun nìyọ́nú Ọlọ́run.
Wọ́n lákòórè rẹ̀ òun náà nìyọ́nú Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá yọ́nú sí.
Wọ́n ní ẹni tí Ọlọ́run bá yọ́nú sí.
Gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún.
Wọ́n ní gbogbo nǹkan ni Ọlọ́run ọba ṣe fún un.
Lágbára Ọlọ́run yóò sì rí bẹ́ẹ̀.
Bàbá ní lágbára Ọlọ́run ọlá àlàdé ẹ̀yìn àfáàtẹ ìjòkó wọ́n ní yóò rí bẹ́ẹ̀ fún wọn ká ní ámínà.
Ọlọ́run o.
Bàbá ní Ọlọ́run o.
Ẹ bá mi pè é.
Wọ́n ní ẹ bá wọn pè é dáadáa. Bàbá ní àti pè é dáadáa tó. Wọ́n ní a tún pè kí gbogbo ẹ̀mí tìtìtì.
Ẹ rí Allahu tẹ́ ń wíhùn.
Wọ́n ní gbọ́dọ̀ tẹ ẹrù pé ń wíhùn ní tẹ́ ń pè ó kọ́ Ọlọ́run ọba yẹn.
Òun kọ́.
Wọ́n ló ń kọ́.
Ẹ pè é pé Ọlọ́run o.
Wọ́n ní ẹ wá pé pẹ̀lú èdè tó jọ yé wa pé Ọlọ́run o. Wọ́n ní ìkéyẹ ìké gbàǹjarè ní ká tún wí lẹ́ẹ̀kan sí i. Wọ́n ló kú gbọ́ ká tún pè lẹ́ẹ̀kan sí i.
Ìtumọ̀ Ọlọ́run.
Wọ́n ní ìtumọ̀ Ọlọ́run.
Kó fi yé gbogbo jàmá.
Wọ́n ní kó tún lè fi yé wa dáadáa.
Gbogbo ń tẹ̀dá bá ṣe.
Wọ́n ní gbogbo tí ẹ̀dá bá ṣe.
Tó bá ṣe dáadáa.
Wọ́n ní bó bá ṣe dáadáa.
Ọlọ́run ó hùn.
Ọlọ́run ọba òhun pẹ̀lú dáadáa rẹ̀ òní náà.
Yóò sẹ̀san dáadáa rẹ̀ fún.
Yóò sẹ̀san dáadáa rẹ̀ tó ṣe ń fún un.
Bó sì ṣe pé kejì náà ni.
Bó bá wá ṣàìdá tó ṣe kejì.
Ọlọ́run ọbẹ̀ ṣalábòsí.
Wọ́n lọ́lọ́run ọbẹ̀ èso ọba alábòsí.
A fọkàn sí pé dáadáa ló ṣe.
Wọ́n ní ẹni tá a torí ẹ̀ jòkó lónìí Alhaji wa Muhammad Jami Ọlábísí gbogbo ayé fọkàn sí pé dáadáa ni wọ́n gbé ayé ṣe.
Wàláhi azim.
Bàbá sì tún fi Ọlọ́run ọba búra.
Àwa mọ̀ pé dáadáa ló ṣe.
Wọ́n ní àwọn mọ̀ ó sì dá wọn lójú dọ́dọ̀ Ọlọ́run pé dáadáa ló gbáyé ṣe.
Ìlú Ìgbòho.
Wọ́n ní ìlú wa ìlú Ìgbòho yìí.
Ó fẹ́ràn ìlú náà kọjá gbogbo ohun téèyàn lè.
Wọ́n ní wọ́n ní ìfẹ́ ìlú náà kọjá gbogbo nǹkan ni.
Gbogbo ẹ̀yin ọmọ ìlú.
Wọ́n ní gbogbo àwa tá à ń jẹ́ ọmọ ìlú tá a ṣẹ́kù báyìí.
Ìgbà tí àáfàá wa tí wọ́n wá láti Ìbàdàn tí wọ́n ṣàdúrà.
Wọ́n ní àáfàá wa àgbà ayédè nígbà tán ṣàdúrà tán nísìn.
Wọ́n ní lìmísìlẹ̀ háàdá.
Wọ́n wá ń sọ pé lìmísìlẹ̀ háàdá.
Fálíyà àmàlò làámìlì.
Fálíyà àmàlò làámìlú.
Èyí tẹ́ ẹ rí yìí.
Wọ́n lé yìí taari yìí, ikú Alhaji wa Muhammad Jamiu Ọlábísí yìí taari.
Wáàsí ló ṣe fún gbogbo wa o.
Wọ́n ló pe wáàsí ní jẹ́ fún gbogbo àwọn ọmọ Ìgbòho.
Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí òdodo.
Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, wọ́n ní wáàsí ẹ̀kọ́ ló jẹ́ fún wa.
Ẹ tara gìrì.
Wọ́n ní káwa náà jí gìrì.
Mọ́sálásí.
Wọ́n ní mọ́sálásí wa nílùú Ìgbòho tí wọ́n ń pariwo rẹ̀ yìí.
Ẹ dákun.
Wọ́n ní ká má dákun.
Ntọ́lọ́hún bá fún oníkálukú lárànṣe.
Wọ́n ní tí Ọlọ́run bá fún oníkálukú lárànṣe.
Ẹ̀ ná síbẹ̀.
Wọ́n ní ẹ̀ ná síbẹ̀ kó yọ kó má ṣe pa àmọ́ pariwo rẹ̀ lóde káàkiri má báyìí.
Nígbà tó ṣe pé Ọlọ́run ọba gan-an fún rẹ̀.
Wọ́n ní nígbà tó ṣe wípé Ọlọ́run ọba gan fún rẹ̀.
Ń tún béèrè lọ́wọ́ àwa múmi ní òdodo.
Wọ́n ní ń béèrè lọ́wọ́ gbogbo àwọn olùgbàgbọ́ òdodo.
Ó lágbára kó pa wá láṣẹ ká ṣe.
Wọ́n ní ó ní agbára kó pa wá láṣẹ kó jẹ wọ́n pa pé ká ṣe ń dandan.
Àmọ́ nítorí pé ó fẹ́ ká ní ládàá.
Ọlọ́run fẹ́ ká torí pé ká ní ládàá ká ní ládàá.
Ló fi ní tún fi ń béèrè pé ta ni.
Ètò wa ń béèrè pé ta lẹni náà tí ó bẹ̀ mí Ọlọ́run ọba sòwò tí ó rè mí Ọlọ́run ọba lọ́wọ́.
Ajíkòbí.
Àfáwa Ajíkòbí.
Ọlọ́run sọ pé manzalladhi
أعوذ بالله من الشيطان الرجيم.
Babaláko rẹ̀ ọ̀rọ̀ àwọn nù.
بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا ويضاعفه له وله أجر كريم.
Bàbá ní gbogbo ẹja bá Ọlọ́wọ́ ọba sòwò láyé ká sì gbẹ̀san rẹ̀. Wọ́n ní ẹ̀san rẹ̀ ò sí lọ́wọ́ ẹnìkan. Ọwọ́ Ọlọ́run lẹ̀san wà.
Wa lẹ́san dáadáa.
Wọ́n láwọn gbé aládùúà ọlọ́mọ́sà san gbogbo wa náà lẹ́san dáadáa.
Àmín.
Bàbá wa imam.
Bàbá wa ìmáàmù àgbà fúnlẹ̀ Ìgbòho lápapọ̀. Wọ́n ní ẹwí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní kájí ó pé mẹ́ta.
Ẹ kú sùúrù.
Bàbá ní ẹ kú sùúrù.
Ẹ kú àsẹ̀yìndè.
Wọ́n ní ẹ kú ìyà, ẹ kú àsẹ̀yìndè.
Ẹ kú ìfaradà.
Wọ́n ní ẹ kú ìfaradà.
Ẹ kú gbígbògo Ọlọ́run.
Wọ́n ní ẹ kú ìgbà fún Ọlọ́run.
Ọlọ́run dákun.
Bàbá ní Ọlọ́run dákun.
Kó rọ̀ yín lójú.
Mọ́sàbá wa rọ̀ yín lójú.
Kó rọ̀ gbogbo ìlú Ìgbòho lójú.
Látara tìyín náà gbogbo tí ń jẹ́ ọmọ Ìgbòho lápapọ̀ ọlọ́mọ́sà rọ̀ wa lójú.
Kó wá pọnmi àánú sí gbogbo àwa aláàzìkí inú Ìgbòho náà
Wọ́n ní gbogbo àwa tá a wá ṣẹ́kù lálábìsì kí tá ń jẹ́ ọmọ Ìgbòho omi ìfẹ́ ìlú yìí Ọlọ́run dákun mọ́sà pọ́n sí wa lẹ́mìí ká sì máa rí dáadáa ṣe sínú ìlú náà.
Ọlọ́run mọ́sà tú gbogbo wa lójú.
Ọlọ́run dákun mọ́sà tú gbogbo wa náà lójú.
Àáfàá wa tó ṣe ráúdà.
Wọ́n ní àáfàá wa tó ń darí ètò àti bàbá wa tí wọ́n sojú bàbá wa àgbà lágége.
Ìparí àdúà.
Bàbá ní ìparí àdúà.
Kì í ṣàwa láṣẹ.
Bàbá ní kì í ṣàwọn làwọn ò ṣe o.
Àdúà tẹ ẹ ní kí n ṣe.
Wọ́n ní àdúà tí ẹ bí àwọn kí àwọn ṣe.
Ń ṣe nísìn.
Wọ́n lòun náà làwọn ò ṣe nísìn.
Ẹnìkan ṣàyà gbangba níbi nǹkan oní nǹkan.
Wọ́n lẹ́nìkan bó ṣe lè wù kó tó kò kì í ṣe àyà gbangba níbi nǹkan oní nǹkan. Wọ́n sì lẹ́nìkan bó ṣe lè wù kó ma kéékéré níbi nǹkan rẹ̀ ẹ̀yà gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ̀yin oní nǹkan náà lẹ́sìn nǹkan yín.
Wọ́n ní bàbá wa ìmáàmù àgbà fún gbogbo lẹ́gbọ̀ọ́ lápapọ̀.
Wọ́n gbé wa dìde.
Wọ́n lẹ́yìn náà lẹ́ẹ̀mọ́ bẹ̀rẹ̀ ẹ̀yin náà lẹ́sìn fi kọ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àdúrà tí ẹni ká ṣe.
Bàbá ní àdúrà tẹ ní kí àwọn ṣe.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Allah ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu.
Ẹjẹ́ ti àmín dáadáa.
وابدله دارا خيرا من داره.
آمين.
وأهلا خيرا من أهله.
آمين.
وزوجا خيرا من زوجه.
آمين.
وأدخله بجنته.
آمين.
وأعزه من عذاب القبر.
Ẹjá sí àmín dáadáa jama.
وعذاب النار.
Ọmọ sábà kí alájọ jáàmì.
بجاه سيدنا ومولانا محمد
Wọ́n ti wọ́n wọ́n náà tí wọ́n sì máa Muhammad. Gbogbo tó wà ní ìsìnkú ọlọ́dà kó má jẹ́ ó dàrú, má jẹ́ ó bàjẹ́.
الدارين وروح الكونين ووارث الثقلين وعلى آله وأصحابه وسلم التسليما.
Wọ́n tẹ̀lé tẹ̀lé. آمين.
يا هو يا من لا هو يا من لا إله إلا هو أجب دعوتنا بسر بسم الله الرحمن الرحيم.
آمين.
Àwọn àfáàgbà Tajul Adabi.
رحمه الله تعالى رحمة واسعة.
Àwọn Aláàjì àgbà.
رحمه الله تعالى.
Àwọn Aláàjì Muhammad Kamaluddin Habibullahi Adabi.
رحمه الله.
Àti Aláàjì wa Aláàjì Adam ní Agége tó jẹ́ lọrin tó jọmọ àdúgbò wa. Ọlọ́run àbíọ́ àfògo rẹ̀ bíọ́ àwọn àáfàá wa nílé bàákíní lọ́hùn tó ṣe yí pẹ̀ gbogbo ohun tí à ń pè ní zùmùrà, gbogbo ohun tí ń jẹ́ zùmùrà láyé, ibi tí wọ́n ti dìde ni. Ibi táwọn náà ti dìde ọ̀dọ̀ àáfàá àgbà ni. Àáfàá àgbà yìí òun ló kọ́ àwọn bàbá. Ọlọ́mọṣà ṣàánú gbogbo wọn. Wá wo ọlá tiwọn náà mọ́ wa lára, gbé Ìsìláàmù ga, gbé àwa náà ga pọ̀ mọ́ Ìsìláàmù. Ọlọ́mọ rẹ̀ Ìsìláàmù ńlẹ̀, ọlọ́mọ rẹ̀ àwa náà ńlẹ̀. Ṣe dáadáa fún wa, ṣàmójútó wa, fi wá lọ́kàn balẹ̀, gbàdúrà wa. Ọlá Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín.
Gbàgbé fún.
Jama sọ pé àmín.